Mímọ̀ ó tẹ̀lé àdìsá náà Muhammad tó ní ká wá mọ̀, itlubul ilma minal mahad ila lahad. Ó ní àwa ìmọ̀ láti inú ṣọ́ọ̀lù wọ́n ṣe gbé wa dání ìjọ tó ti bí wa ní àwọn awá mọ̀ láti jọ náà títí tàbí dé inú tẹ́ tí wọ́n sùn jẹta yìí. Alhaji wa Abdulgani Abbas Adisa, Anabuwa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ó ti yọ̀nà náà kú fún wa tá a máa fi mọ̀ pé ẹ má jẹ wọ́n á ní má dẹrù ikú bà mí. Gbogbo wa là ń lọ, ẹ̀rù kú ò ṣe pàdé nìkan. Torí náà, nínú àdìsí kan ní àwọn garibul ahadis, wọ́n ní Ọlọ́run bá máa ń ó ṣe nǹkan ńlá mẹ́ta sínú ayé, tí ò bá fi ṣe mẹ́tẹ̀ẹ̀ta yẹn ní ilé ayé àbàjẹ́. Àdìsí yẹn wọ́n nínú àwọn ẹjọ́ bá ní tíra garibul ahadis náà lè máa nínú ẹ̀ mujalla mẹ́rin. Onínú nǹkan tí Ọlọ́run fi ṣàánú ayé òun náà ni tó lólùfẹ́ níkú ká dẹ̀ rọ́jú ká lọ sí. Ọlọ́run ní Ọlọ́run fi nífẹ̀ẹ́ ayé ni, kì í ṣe máa dájú ẹ̀ a nífẹ̀ẹ́ arákùnrin ṣẹ̀mí lọ, ṣùgbọ́n tá a bá gbé sí kòtò ká sí sínú sàárè yẹn, yóò tún dá wàhálà rẹ̀. Ó ní inú kan lọ́lọ́run fi ṣàánú ayé ni pé ó mú ìfẹ́ náà wà bẹ̀, ṣùgbọ́n ó ká ìfẹ́ yẹn kúrò pé ẹwẹ́ ẹwẹ́ fún ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ àtẹ̀tẹ̀ palẹ̀ ẹ̀mọ́ ẹ̀ lẹ̀. Kì í ṣe pé ìfẹ́ yẹn ò sí bẹ̀ wọ́n bá ṣe lọ sí yẹn náà sì nífẹ̀ẹ́ náà. Ó ní inú nǹkan tí mo tún fi ṣàánú ayé náà ní dúkìá táwọn èèyàn kó jọ láti lè fi ní àwọn aráàlú lára pé tó bá wọ́n ni máa tà á. Ọlọ́run ní mo lè lọ ju ikán sínú ẹ̀. Ó ní mo ṣe yẹn náà nítorí pé mo nífẹ̀ẹ́ yín ni. Tí bá ti ikán ò ní nǹkan tó fẹ́ ṣe, ó fẹ́ bà kan jẹ́ ni. Ọlọ́run ní adálẹ̀ torí àwọn èèyàn tó fẹ́ máa fi dúkìá wọn sí ti ẹlòmíì. Àfi fẹ́ràn ayé ni. Mẹ́ta ni nínú àdìsí yẹn, àdìsí gàríbùlà, àdìsí ó ti yá wà fà tí mo sọ báyìí. Ìfẹ́ la fi lọ sí Alhaji wa Gani Abbas. Tí a bá ní ọkàn kéèyàn sábọ̀ courage, ànífẹ́ sí wọn tàbí fi jọ Ànábì Muhammad. Ànábì kú, àwọn èèyàn máa sọ pé ìjọ 3 lànábì wà lẹ̀, odidi ọjọ́ 3 lànábì wà lẹ̀, ọjọ́ 3 yẹn wọ́n sí.
Sallallahu alayhi wa sallam.
Ẹ yóò wà ànábì dáadáa.
Sallallahu alayhi wa sallam.
Kí ló dé tànábì fi wà lẹ̀ ìjọ 3? Ìdí tó fa ọ̀rọ̀ mẹ́ta náà ni. Ànábì wà lẹ̀ ìjọ 3 nítorí pé ọjọ́ àkọ́kọ́, Kúfà làlí gbé, ibẹ̀ ló jẹ́ gómìnà Àlí tó fẹ́ Fátímà. Wọ́n ti wá wá nígbà tó rí pé wọ́n ti ránṣẹ́ sọ pé àwọn àgbẹ̀ bí bàbá wa yìí ṣe ń ṣe ẹ̀ṣá máa bọ̀. Wọ́n ti wá dé. Àlí lọ bá wọn, ó lọ bá Abubakar, wọ́n lọ sọ̀rọ̀. Fátímà wà lọ́dọ̀ bàbá rẹ̀. Àlejò kan wá kanlẹ̀kùn. Àlejò tó kanlẹ̀kùn yìí, Fátímà lọ síbẹ̀, ó lọ wo àlejò rẹ̀ pé a ṣé òsì alẹ́ ń béèrè. Ìgbà tó máa ṣílẹ̀kùn, ó rí. Ìgbà tó máa ṣílẹ̀kùn, ó rí pé ojú àlejò yẹn ó kóró, ó pọ̀. Kálẹ̀ pé orí àná Muhammad
Sallam.
Ní lọ sọ pé ó lálejò. Ó wá wọlé lọ bá bàbá ẹ̀. Ó ń dájì. Àlejò kan béèrè yìí, ṣùgbọ́n ojú tó gbé wá yẹn kì í ṣe laughing face. Kì í ṣojú ìbáyọ̀ ṣeré rárá. Àbẹ́ ẹ̀ wò ké wọlé. Ó ní ṣó wà lójú ọ̀nà, ó ló wà lójú ọ̀nà náà bí ní. Ẹ yìí wà lójú. Ó ní àná Muhammad yẹn. Ó ní àlejò tó wá yẹn, ó ní jókòó. Ó ní àlejò tó dé yẹn, kì í ṣe àlejò lásán.
Màláìkà kú nìyẹn.
أكبر.
Ó wá mú ẹ̀mí òun lọ ni.
الله.
Ẹ̀jọ̀ tó bá yẹ pé ọmọ tí ó jẹ́ ọmọlúàbí, ọmọ àlàálì, ọmọ tí bàbá ẹ̀ bá sọ bẹ́ẹ̀, kí ló máa ṣe? Pé àlejò tó wá kíhùn yẹn, kì í ṣe kó wá kíhùn lásán, wá mú òun lọ, kí ló máa ṣe? Fatima sunkún. Ànábì wa ń sọ fún pé ṣe sùúrù.
صلى الله عليه وسلم.
Aisha gbọ́ ẹkún yẹn, kò sí bẹ́ẹ̀, ó pẹ̀lú Fatima àti bàbá ẹ̀ ní. Ẹ lọ kàdísì yẹn. Ó ń gbọ́ ẹkún, Aisha gbọ́ ẹkún ẹ̀, ṣùgbọ́n kò fẹ́ wọlé. Ó wá Ànábì wa rí pẹ́kún yẹn pọ̀.
صلى الله عليه وسلم.
Ó wá ní Fatima, kí ló wá ń ṣe tó tó yóò dà tí bá wá kú, ó wá bọ́ sórí ipò tí mo wà yìí. Ànábì tí mo pé kò lè ṣẹlẹ̀, kò máa bọ̀ lórí ipò tí mo wà yìí. Fatima wá rẹ́rìn-ín. Kò pẹ́ sígbà yẹn, arákùnrin wọlé, màláìka kú, ó sálámọ̀ sí ànábì, ànábì dá lóhùn.
صلى الله عليه وسلم.
Ànábì wa ní kọ́ bá òun bu omi wá. Ẹ lọ kàdísì yẹn sọ̀rí. Wọ́n wá bu omi fún ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Ànábì wá tàkàkà, ó wá fọwọ́ lé omi yẹn, ó fi ń wọ́ láti kún ẹ̀ sí gbogbogbò. Ó wá ní kán lọ pé bí ó ṣe rí tó wọlé, ó wá lọ dó sí gbèrè ẹ̀. Ìyẹn ní nínú àdìsẹ́ la mọ̀ pé tí àsàlá ẹbí ikú má máa pa yóò rí ikú tó fẹ́ pa á.
أكبر.
Pé ikú tó fẹ́ pa á kọ́kọ́ rí báyìí, tó bá wá kò wá ní ìmọ̀ wá lọ sí sẹ́ńtà orí ẹ̀. Ìgbà yẹn làwọn àwọn sọ sọ́tìlẹ̀ wá kí àpè ìsábàlà káfíńtì olùkú.
إذا بلغت العقول وأنتم حينئذ تنظرون.
Wọ́n á tún ìdá ìsìn tẹ̀sùrù. Wọ́n náà àkàràbù ilé ní kò aláàkínlá tó ṣerú.
ونحن أقرب إليه منكم.
Náà ìgbà yẹn àwọn tó dúró ti ẹni tí ó fẹ́ kú lálùkùránì sọ pé ìsábàlà káfíńtì olùkú tí a bá gbá gbogbo ẹ̀mí kúrò látòrí ẹsẹ̀ tá a gba dé gbogbogbò alukúmù náà làwọn òyìnbó pè olùkúmù ara wọn á ń ṣàtúnjí gbé nìyẹn. Wọn á ní ẹ̀dá lukúmù sọ́nà ọ̀fun, olùkúmù náà ni. Wọ́n ti gbá gbogbo ẹ̀mí kúrò lẹ́sẹ̀, ó ti dé gbogbogbò.
وأنتم حينئذ تنظرون.
Iná ìsìn tẹ̀sùrù. Àlejò tó gbà yẹn, ẹ̀yin tẹ́ dúró tí ò lè rí òun nìkan ló máa rí. Àfonúfojì ayé bàrísáwù nìyẹn, ó ti wà ní àfonúfojì ayé àtọ̀run. Ó wá ní ọ̀pọ̀lọpọ̀ àwọn sàbẹ̀ wa. Àwọn ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ láàárín ìgbà tí Ànábì ń ṣe sàkírà tó lè mọ́ọ̀t. Nígbà tí ọ̀mìmì ikú dé, àwọn àdíìsì kan ṣẹlẹ̀, àwọn ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ ń bẹ̀. Bí irú ọ̀rọ̀ wo? Ìgbà yẹn náà ni ìgbà tó ń fi àwọn júwe èyí tí adúró lé lórí Jamaatu Islamiyya nìyẹn. Last nínú àwọn àdíìsì tó gbẹ̀yìn, ẹni tó bá ṣe òṣùlù àdíìsì dáadáa, àwọn àdíìsì tó gbẹ̀yìn tánà bí sọ. Nínú àdíìsì tó gbẹ̀yìn ni pé tó ń fi ọwọ́ ṣe ìṣára pé tọ̀rá tó fi kún wọn ọmọ nǹkan tó ń sọ. Abubakar ló sọ pé ó ń sọ pé tọ̀rá tó fi àmọ̀ràn yìí ó ń ṣe báyìí. Lẹ́yìn ìgbà tó tún sọ yẹn, ó tún wá sọ pé ó tún ṣe ká báyìí, ó tún ṣe báyìí. Àdíìsì yẹn náà báyìí náà ló ti kalẹ̀. Ìgbà yẹn náà ló jábọ́ láti rán ànábì nígbà tí ó lè sọ̀rọ̀ mọ́. Wọ́n ló ń ṣe ká báyìí. Àtẹ́kíwá ha hùnà, àtẹ́kíwá ha hùnà.
هنا.
Gbogbo àwọn àdíìsì yẹn ìṣáàrà ló bá jáde, ọ̀rọ̀ jáde mọ́.
الله أكبر.
Ẹ̀yọ̀ bá ànábì.
صلى الله عليه وسلم.
Ìyẹn la fi sọ, lànàbì fi sọ́lẹ̀ pé gbólóhùn téèyàn máa sọ gbẹ̀yìn wà ní ìṣirò iṣẹ́ ọmọ ẹ̀dẹ́ ènìyàn. Ló wá fi sọ́nà àdìsẹ́ ẹgbẹ́ tó bá sọ kẹ́límọ́tù la ilaha illallah, ẹ sọ bẹ́ẹ̀.
إلا الله. لا إله إلا الله.
Èèyàn lè sọ bẹ́ẹ̀ kó dákẹ́. Bí wọ́n bá dákẹ́, kó kọ́ lọ́hùn nífà nìyẹn.
الله أكبر.
Gbólóhùn tó wí yẹn pé ẹ sọ pé la ilaha illallah.
لا إله إلا الله.
Èèyàn wá dákẹ́ lórí gbólóhùn yẹn, ẹ̀mí lọ. Wàláì, ó ti wà ní jẹ́nu.
Fún àwọn òkú, àwọn ẹni tó ń kú lọ tí ò tí kú, ìkírà wúyẹ àsìlímọ̀ òtẹ́ẹ̀kọ̀. Ẹ máa rìsáìtì súrátì Yásìn fáwọn tó ń kú lọ, kì í ṣe ẹni tó ti kú. Mọ̀tẹ́kùn gbogbo àwọn àjọ lọ́lẹ́ kéwú wọ́n ní wá kú tán, ẹ wá pé Yásìn. No, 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 bóyá ó lè mú nínú ẹ̀, kó jẹ́ gbólóhùn àsọgbẹ̀yìn. Ẹni wá sọ fún gbólóhùn yẹn kó má sọ kankan, kó má tiẹ̀ kú kankan, kó ń kọ̀ lọ gbólóhùn mi wá, torí pé ìkọlọ́hún nífa wà níbẹ̀. Bàbá